Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìyanu lọ̀rọ̀ rẹ o, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ o, Ọlọ́run ayérayé. Ó fi ẹpọ̀n ṣàtẹ́gùn sábẹ́ oko tó bá ń dóbò lọ́wọ́. Àṣírí tó fi pamọ́ sínú idọ̀, ó nìkan ló yẹ. Ọmú àyà obìnrin, ẹrù àyà obìnrin, bó ti jẹ́ oúnjẹ fún ọmọ, ìtura ló jẹ́ fún bàbá. Dáfídì gbẹ̀mí nítorí ìfúrọ̀, ó padà rí àánú gbà. Ó dẹni bí ọkàn Olódùmarè, bí ènìyàn kọ́ lọ́lọ́run. Omi funfun láti inú ẹpọ̀n ló ń padà dódídí ọmọ. Ìyanu, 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 Ọlọ́run ayérayé. Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ẹ káàárọ̀, ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Mo wá láti wá dé ẹ̀yin kọ̀ọ̀kan lóhùn. Mo sọ fún yín pé tí bá ti rí àwọn comment kan, máa kọ̀ mu. Nínú comment yín, mo tún máa ń rí topic. Mo sọ fún yín wípé obìnrin àtọkùnrin ò kí ń ṣe ìkọ̀kan náà. Tí n bá ń sọ pé àwọn nǹkan kan wà tó ń help obìnrin nínú ilé directly or indirectly, ṣùgbọ́n táwọn obìnrin máa ń kà sí nǹkan tí ò dáa àbí tí ayé sọ pé kò dáa, ẹ máa sọ pé ẹ bó òbòdá ṣe dùn fún ọkùnrin, ó yẹ kókó dùn fóbìnrin bẹ́ẹ̀. Ọkùnrin àti obìnrin wọn ò wáyà bákan náà. Ìṣe bákan náà lọ́lọ́run ṣe dá wọn. Máa tú ẹ̀ fún yín lénìí, mi fẹ́ kó máa tú díẹ̀ fún yín, mi fẹ́ kó gùn. Ó yẹ kẹ́ ti mọ̀ sí pé kò sí pásítọ̀ kankan níbi kankan, orí ọ̀fẹ́ là ń jẹ pẹ̀lú nǹkan táwọn pastors yìí ń ṣe. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn tó lè stage miracle, wọ́n á máa ṣe pápá ń barì lẹ́yìn tí ẹ pé ojú Ọlọ́run nìkan ló tó. Ṣe rí ọpọlọ ọkùnrin àti òbò míì àti ọkùnrin àti àwọn ọpọlọ ọkùnrin àti bí obìnrin ṣe ń ṣiṣẹ́. Typical example, ẹ wo obìnrin bí wọ́n ṣe lọ́mú nínú aṣọ àdúrà. Màmá mi ò bú yín o, mo ń dúpẹ́ torí oore ọ̀fẹ́ tí Ọlọ́run ṣe fún yín. Oore ọ̀fẹ́ ṣáá ní ìgbẹ́kẹ̀lé mi. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run ṣe fún yín á jẹ́ ìgbẹ́kẹ̀lé yín àti àjàmọ́nú yín dalẹ̀. Ẹ wo nǹkan tí Ọlọ́run ṣe sí obìnrin yìí láyà, sí àwọn màmá wa nínú Olúwa yìí láyà. Despite pé wọ́n wà nínú aṣọ àdúrà, wọn kò sí ọkùnrin kan tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn tó máa rí àbùbùtọ́ ògo Ọlọ́run níwájú wọn tí ara ẹ̀ ò ní dìde. Ṣe mọ̀ pé inú aṣọ àdúrà náà wà? Ara obìnrin, kò sí bí obìnrin ṣe lè ugly tó, ó ní àwọn nǹkan tí Ọlọ́run máa deposit, bí Ọlọ́run ṣe máa create obìnrin tẹ́ pé kò sí bí obìnrin yẹn ṣe lè ugly tó, kò sí bó ṣe lè kúṣẹ̀ tó, wọ́n á wò lẹ́ẹ̀mejì. Kódà kó wọ àkísà, wọ́n á wò lẹ́ẹ̀mejì. Aṣọ àdúrà ni àwọn màmá wa yìí wà, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí Ọlọ́run gbé sí wọn ní àyà, pẹ̀lú oúnjẹ ọmọ tó wà láyà wọn, pẹ̀lú ọjọ́ iwájú tó wà láyà wọn, èmi tí mo jẹ́ obìnrin gan, mo yin Ọlọ́run lógo. Mo fi ògo, mo yin Ọlọ́run lógo lórí wọn. Kámbèlè tí ọkùnrin, kò sí ọkùnrin tó máa wò wọn tí ò ní ní ọkùnrin mi àwò wọn á máa wò pé ẹ jẹ́ n sọ nǹkan táwọn ọkùnrin máa ń sọ. Ah, máa wo àyà màmá yìí lásán, máa wo àyà yẹn lásán. A ti wò lórí ẹ̀ pé tí bá fi kinní mi sí àárín méjì yẹn, bá gbé báyìí, a tún máa ya máàpù yẹn, a tún máa dá sọ̀rọ̀ àwọn ọkùnrin míì tó. Ṣùgbọ́n kò sí bí ọkùnrin ṣe lè dá tó, kò sí bí ọkùnrin ṣe lè dá tó tí ò bá rí owó túra ṣe, àwọn ọkùnrin, àwọn obìnrin ò ní rí ẹwà yẹn lára ọkùnrin. Kó da, kó ga, kó fine, ṣùgbọ́n kó rí jákujàku, kó má rówó túra ṣe, kí skin ẹ̀ wà kó look tacky, kí skin ẹ̀ wà rough, kó má rí, kó ṣàrí bákan bákan. Wọn ò ní wò pé láàárín bó ṣe dọ̀tí yẹn, láàárín àìlówó yẹn, ẹwà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí bí obìnrin ṣe lè ugly tó tí torí pé ẹwà yẹn farapamọ́ sínú ara ọkùnrin ni. Bọ́ ẹwà obìnrin, àwọn ẹwà obìnrin kan wà tó wà pronounced tó yẹ pé kò sí bó ṣe fẹ́ ṣe é, ó wà conspicuous. Ó ní ọmú. Ẹ wo irú àyà àwọn màmá wa yìí pẹ̀lú aṣọ àdúrà, ògo Ọlọ́run sì buyọ lára wọn. Sọ fún mi ọkùnrin pásítọ̀ tó máa rí wọn tí ò ní wò pé ha, tí àparí tí bàbá bàbá alákẹ̀tẹ̀ lórí ẹ̀ ò ní dìde lábẹ́. Tó túmọ̀ sí wípé bí ayé bá ń jáyé tí obìnrin dẹ̀ ṣì ń wà, ẹ lè fi obìnrin wí ọkùnrin, torí pé àwọn nǹkan, àwọn oore ọ̀fẹ́ Ọlọ́run ó farasin nínú ayé ọkùnrin, ó pamọ́. Owó ló máa ń gbé dìde, àti tí okó bá dìde ló máa pé lè lóko lọ́wọ́, àbí tó bá rówó jẹun dáadáa, tó rówó aṣọ. Bẹ́ẹ̀ oore tí Ọlọ́run ṣe fóbìnrin kò farapamọ́ nínú ẹ̀ ní ọmú. Kóbìnrin wà nínú aṣọ àdúrà, kó bá wà nínú aṣọ èpè, tó bá lọ́mú ó máa jáde, tó bá ní fùrọ̀ ó máa jáde, tó bá ní flat Ẹ̀tọ́ mi ó máa jáde láwọn nǹkan tó máa gbé tó, àwọn nǹkan tó dẹ̀ mú okó ọkùnrin le nìyẹn. Kì í dẹ́ ń ṣe gbogbo obìnrin ló ń ní. So ṣé wá rí bí ọpọlọ ọkùnrin ṣe ń ṣiṣẹ́ tó fi jẹ́ wípé bí ayé bá ń jáyé, tẹ́ ẹ bá fẹ́ kí marriage máa work, ó kìíní yẹn máa máa work pẹ̀lú marriage ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọkùnrin tó bá stupid, gbogbo gbogbo wọn ló lè. Ẹni tó bá ń bẹ̀ ní bàráwò. Tẹ́ bá fẹ́ kí marriage máa tó máa work, ó máa máa ṣiṣẹ́. Ọpọlọ ọkùnrin dàbí àgbo tó wà nínú ìgò tó fi omi àbí ọtí kì. Ṣe mọ̀ pé tó bá pẹ́ téèyàn ti ń yọ tó mú, tó yọ tó mú, bó bá ṣe ń yọ ní a máa kíkorò yẹn a máa lọ díẹ̀díẹ̀, agbára ẹ̀ a máa lọ, agbára ẹ̀ a máa lọlẹ̀ díẹ̀díẹ̀. Àfi tó bá tún wá mú tán, tó tún wá tú àgbo, tó tún tú omi míì bù sí, àbí tó tú ìmíì wà tó yẹ pé tó bá tómi míì bù sí gan, kò ní yọ dídùn yẹn mọ́. Bọ̀ lára àwọn tó jẹ́ ọlọ́tí, tó bá dọtí míì sí, ó tún lè yọ oró mi for some time. Wàá bí tó bá wá yá, wàá wá dànù. Tó bá dànù, wàá tún wá tú àgbo míì kì, wàá tún bomi àbí ọtí sí, á tún ṣòro padà. Number one, ẹ wo yìí tí mo ẹ wo illustration yẹn, number one yẹn. Number two, ó dàbí album, photo album. Ṣe mọ̀ pé tó bá ń ṣí báyìí, wàá máa wò ó, wàá máa wò ó. Tó bá yá, èyí tó ṣí yẹn á sú ẹ̀, wàá mọ̀ pé tó bá wá ṣí níwájú ẹ̀ ọpẹ, wàá lè sọ nǹkan tó wà nínú album yẹn, wàá lè sọ lórí fáwọn èèyàn. But tí album yẹn bá pass lọ sọ́dọ̀ ẹlòmíì, tuntun ló máa jẹ́. But lọ́dọ̀ ìwọ tó ti jẹ́ pé every time ló ń wo album yẹn, wàá mọ̀ pé àwọn pictures tó wà bẹ́ẹ̀ ti ṣá. Ló túmọ̀ sí wípé ọkùnrin láti lè máa, ọkùnrin tó bá fẹ́ sustain, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá fẹ́ sustain ilé, láwọn ọkùnrin tó sì wà agile, láwọn ọkùnrin tó sì tí agbára sì wà lára wọn, láwọn ọkùnrin tó jẹ́ pé ẹ̀ tanra yín o, láwọn ọkùnrin tó jẹ́ pé ó fẹ́ kí inú ilé ẹ̀ gan kó work, ó máa ní time tó jẹ́ pé gbogbo àwọn girlfriends tó ti ní, tó ń lò, tó ń jẹ́ kókó ẹ̀ lé láti lè dóbò nínú ilé, wọ́n á ṣá nínú ọpọlọ ẹ̀. Òun láti replace ẹ̀ pẹ̀lú new set, àwọn set kan tó ti ń lò, tó wà nínú archive ẹ̀ tó ń lò. Bóyá tíyàwó ẹ̀ máa bọ́ra níwájú ẹ̀, tó máa sáré pé Rónkẹ́ sínú ọpọlọ, tá a gbé Rónkẹ́ sórí, tí okó ẹ̀ á le, tíyàwó máa rò bóyá ara òun ló ń le, tó máa fẹ́ dóyàwó, tó yẹ pé á sáré gbé Fúnkẹ́ sórí, tó kó ẹ̀ máa le, tó máa lè ṣiṣẹ́ dáadáa, á máa dó ìyàwó. Ṣùgbọ́n ojú Fúnkẹ́, ìyàwó ló wà lábẹ́, ṣùgbọ́n ojú Fúnkẹ́ ló wà lórí ẹ̀, sójú Fúnkẹ́ ló ń dó as far as ọpọlọ ẹ̀ concern. So á lè jẹ́ kó máa dóyàwó dáadáa. Tó bá yá, bóyá tó bá fẹ́, tó bá tí ìyàwó ẹ̀ bá kọjá, tó gbá fùrọ̀ ìyàwó, tó kó ẹ̀ le, tí ìyàwó máa rò bí àfùrọ̀ ló le, ṣùgbọ́n oko Bọ́lá tó gbé sórí, àmì òbó Bọ́lá tó gbé sórí àti fùrọ̀ Bọ́lá tó gbé sórí, òun ló fi gbá fùrọ̀ ìyàwó ẹ̀ tí okó ẹ̀ fi le. Àmọ́ tó bá yá, tó bá pẹ́, fùrọ̀ Bọ́lá tó gbé sórí, òbó Fúnkẹ́, fùrọ̀ Bọ́lá tó gbé sórí tó fi gbá fùrọ̀ ìyàwó tí okó ẹ̀ fi le, òbó Fúnkẹ́ tó gbé sórí tó fi lè dóyàwó nínú ilé, òbò Ìyábọ̀ tó gbé sórí tó fi lè tíyàwó fi lè bọ́ra lójú ẹ̀ tí okó ẹ̀ fi lè le, àwọn òbò yẹn náà máa tún ṣá nínú orí ẹ̀, nínú ọpọlọ ẹ̀ tó bá yá. Tí mo fi sọ pé àgbo tó bá yá, tó bá pẹ́ tó ti ń fi òbò yẹn do, á tún ṣá, ó tún need láti renew ẹ̀ with another set bíi Rónkẹ́, Bílíkì, Kúnbi, torí Bọ́lá àti Ìyábọ̀ àti Tolú, ó ti ṣá nínú ọpọlọ ẹ̀, ó tún ní láti replace ẹ̀ pẹ̀lú Rónkẹ́, Kúnbi, Táyọ̀. Ó wá lè wá gbé Táyọ̀, Kúnbi pẹ́ o, kó ti tó ti wipe Ìyábọ̀ àti kinní kúrò ní ọpọlọ ẹ̀. After tó bá lo Túnbi, Kúnbi àti Táyọ̀ àti kinní for some time, ó tún lè wá túùkì kí Bọ́lá tún wá ṣàkẹ́gẹ́. Bóyá Bọ́lá ti lọ upgrade ara ẹ̀, ó ti pẹ́ tán ti ríra, ó wá wò pé, ah, ọmọ yìí mà ti tóbi sí i, fùrọ̀ yìí mà ti tóbi sí i. Ṣe mọ̀ pé ó tún ti di tuntun? Láì jẹ́, as long as irú nǹkan báyìí ò bá kí ń ṣẹlẹ̀ ẹ́, ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa dàrú. Nǹkan tó fi lè wí pé even àwọn òbò àti àwọn girlfriends tó ní, tó gbé sọ́pọlọ, tó fi ń ṣe inú ilé ní, after some time ó máa ṣá lórí, ó máa need láti replace ẹ̀ pẹ̀lú new set. Kì í ṣe dandan ni pé kó dó gbogbo àwọn ẹni tí mò ń sọ yìí. Ìgbà mi ó lè jẹ́ títọwọ́ bọ̀, ó lè jẹ́ kán jó níwòwò, ó lè jẹ́ kó finger lásán, ó lè jẹ́ kó lábò lásán, ó lè jẹ́ pé kán máa fọwọ́ pa lórí, kán máa fọwọ́ pa ní kòkó, bá mú ẹpọ̀n ẹ̀, mú òkú ẹ̀ lásán. Oníkálukú ló ní technique tiẹ̀. So in tó lè bá mú one set of obìnrin tọkùnrin ti mọ̀ tẹ́lẹ̀ tó máa ń ṣá ní ọpọlọ ẹ̀, Tá máa require another one láti replace. Mélòó mélòó ìyàwó tó wà nulẹ̀? Mélòó mélòó ìyàwó tó wà nulẹ̀? So ẹ má tanra yín. Ọkùnrin àtobìnrin òun ṣe òun rí bákan náà. Kò sí bí obìnrin ṣe lè ugly tó, tó bá ní àwọn nǹkan tó wà lára wa kò fara pamọ́ tó lè kó bí àwọn nǹkan tó wà lára ọkùnrin fara pamọ́. Owó àti ọrọ̀ ló máa ń gbé beauty ọkùnrin jáde. Bẹ́ẹ̀ ọmú fùrọ̀ ìmí gan tó bá wọ, ẹ lọ wo Ìyábọ̀, tí Ìyábọ̀ bá wọ, tó bá wọ, ẹ lọ ẹ ṣọ́ Ìyábọ̀, Ìyábọ̀ Òjó ni mo ń sọ yìí, tó bá wọ tight, ibi palapala ojú òbò Ìyábọ̀ báyìí, ó máa ń lúte bí òkú ńbete ni. Sọ fún mi, ṣé gbogbo obìnrin ló ní? Gbogbo obìnrin kọ́ ló ní. Nǹkan táwọn ọkùnrin dẹ̀ máa ń fẹ́ nìyẹn. So tó bá rí irú nǹkan báyẹn, wọn bí aláya ẹ̀rẹ̀ kókó ẹ̀ má le, wọn bí ẹrẹ kókó ẹ̀ má le. Àwọn ọmú mi dẹ̀ wà tẹ́ pé tó bá ti tóbi jù, ó máa ń pa okó ọkùnrin ni. Àbọ̀ irú àwọn ọmú màmá yìí ń sìn, ẹ sọ fún mi, ọkùnrin tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ tí ò ní wò lẹ́ẹ̀mejì pé, "Ah ah, kí leléyìí? Ọlọ́run ọba ò, èmi ló ṣe yìí fún tán." So ẹ má fira wọn wé. Irú àwọn nǹkan tẹ́ rò pé ó ń pa marriage yẹn, ṣe rí nítorí Jesus name tó ń sọ fún yín, ẹ ti rí gbogbo àwọn àṣírí pastors kan tí mò ń gbé jáde fún yín, lẹ fún wa pé Ọlọ́run nìkan lọ́ba tó mọ́. Àfi ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, ó lè má lè kó dáadáa. Ọkùnrin tó bá ní maybe medical challenges, ó lè má lè lóko dáadáa. But tí ọkùnrin bá lówó lọ́wọ́, bí ò tiẹ̀ dùn wò, kò lè rí ọmú kí okó abẹ́ ẹ̀ má sọkùtù, torí ó ní nǹkan tó máa fi ṣáàyàn ọmú yẹn. Ẹ káàárọ̀.